Good afternoon, my people. This is your girl, Mashola Gist TV. I am here again with another gist. Today, gist tá mú wá ní pé Kábíyèsí sọ yí pé àwọn ò fẹ́ obìnrin kankan nítorí pé àwọn fẹ́ surprise Queen Naomi o spiritually. Ó ní, "I did not marry any wife spiritually. Queen Naomi surprise as Ooni said that." Ṣó ti yé yín? So ẹ jẹ́ ká máa bá gist tèmi lọ. If today is your first time on my channel, please can you go straight and press the notification bell so that whenever I post a gist, you can get it. And to my old subscribers, I say thank you. Thank you. God will bless you. Kábíyèsí jáde, wọ́n ní tó bá yá, àwọn èèyàn máa máa pe àwọn ní ọba tí ò ní olórí. Wọ́n ní àwọn èèyàn máa pe àwọn ní ọba tí ò lólórí. Kí ló dé? Kí ló dé tí kábíyèsí fi gbérú ẹ̀sìn báyìí? Ẹ jẹ́ ká máa bá gist tèmi lọ. So wọ́n ní pé àwọn ò fẹ́yàn kankan spiritually o, wípé gbogbo nǹkan tí àwọn obìnrin yìí wá, ó ní pé kí Queen Naomi divorce àwọn. Wọ́n ní nígbà yẹn ni àwọn obìnrin yìí ṣẹ̀ṣẹ̀ wá máa mọ̀ wípé àwọn máa lé gbogbo wọn pátápátá kúrò nínú palace àwọn ni. Wípé nígbà yẹn náà tó máa mọ̀ pé àwọn á jẹ́ ọba tí ò ní olórí. Kábíyèsí láwọn ò fẹ́yàn kankan spiritually o. Ẹ rántí ìgbà tí Ashley tó bọ́ síta, tó ní òun àti kábíyèsí àwọn ti meet ara àwọn ní spirit world. Wípé spirit world làwọn ti meet ara àwọn. Wípé ìgbà táwọn wá meet ara àwọn tán ní spirit world, ọjọ́ táwọn wá ríra àwọn, ó kọ́ easy ni láti rí ara àwọn, láti bá ara àwọn sọ̀rọ̀. Wípé kábíyèsí pé ó ti pẹ́ tọ́lọ́run ti yan kábíyèsí fún òun. Wípé òun dẹ̀ dúró, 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 dúró tí sí dìgbà tí kábíyèsí fi wá kẹnu sóun wípé òun fẹ́ fẹ́ òun. Nígbà tó ń wà ní kékeré pé bàbá òun máa ń láwọn ọkùnrin nítorí wípé wọ́n ti mọ̀ pé òun ò ń ṣọmọ lásán. Ó ṣà sọ oríṣìíríṣìí ọ̀rọ̀. Ó ní òun wá láti ilé olórogún, wípé so òun ti prepare ara òun. Kò sí nǹkan tí ò sọ tán nínú interview yẹn. Ó lóun máa ń rí oríṣìíríṣìí nǹkan kó tó dé pé ó ṣẹlẹ̀. Ó ní àti kékeré lòun ti máa ń ṣe, lòun ti máa ń ní ẹ̀bùn yẹn. Ó ní bàbá òun, ó ní ó máa ń mú wọlé agbára láti ìgbà tóun ti wà ní kékeré ni. Ó ní so ó ní kí nǹkan tó ṣẹlẹ̀, but àwa ò rí pé orí iná tó jóná ṣá. Iná jóná ò dẹ̀ rí. So ìyá ilé jóná ò jàre. Ìyẹn kọjá yín láti rí. Ó ṣà bẹ̀rẹ̀ sí rojọ́ nínú interview yẹn. So kábíyèsí ṣà sọ fún àwọn elder wọn ní palace pé àwọn ò fẹ́ anybody spiritually. Wípé oníkálukú táwọn fẹ́, àwọn family àwọn ló fẹ́ fún àwọn. Ṣó ti yé yín? Wípé kì í ṣe pé bóyá àwọn lọ fẹ́ èèyàn kankan nítorí pé àwọn meet ẹni yẹn ní spirit world àbí kíni. Pé so àwọn family àwọn ló fẹ́ anybody táwọn fẹ́, àwọn family àwọn ló fẹ́ fáwọn. Nǹkan tí kábíyèsí sọ nìyẹn. Wọ́n ní tó bá ṣẹlẹ̀ tó yẹ pé Queen Naomi tí wọ́n bá padà wá sí palace, ní kò sí ìkankan nínú àwọn ìyàwó ẹ̀ tó máa dúró sí palace. Wọ́n ní ọjọ́ yẹn ni wọ́n máa mọ̀ pé àwọn máa jẹ́ ọba tí ò ní olórí, àwọn máa di ọba tí ò lólórí láàfin. Wípé so wípé Queen Naomi ní ọkàn àwọn, Queen Naomi ní ayé àwọn. Àwọn fẹ́ wà pẹ̀lú Queen Naomi títí ọjọ́ ayé àwọn ni, nítorí pé Ọlọ́run ti yan Queen Naomi fáwọn látọ̀run. Ṣé ẹ rí ẹ̀yin èèyàn tẹ́ wà nílé? Oríṣìíríṣìí nǹkan ló ń ṣẹlẹ̀. Ìgbà míì wà tó yẹ pé èèyàn máa ń fi ọwọ́ ẹ̀, èèyàn máa fi ń fa nǹkan tí ò yẹ kó fà sínú ayé ẹ̀. Ṣé rí kábíyèsí ò fura ni? Tó bá jẹ́ pé kábíyèsí fura ni, wọ́n á ti mọ̀ pé àwọn obìnrin yìí, Ó ní nǹkan kan tó ń lé. Ṣé ó ti yé yín? Ṣé ẹ mọ̀ pé bó ṣe bẹ̀rẹ̀ sí ṣe kùrùkẹrẹ kùrùkẹrẹ wá sí palace nìyẹn? Bí ìgbà tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ Queen Naomi. Ṣé ẹ mọ̀ pé Queen Naomi wà nínú palace nígbà tí Ashley ń wá? Queen Naomi wà nínú palace nígbà tí Mariam ń wá. Queen Naomi á se oúnjẹ fún wọn, wọ́n á jẹun. Queen Naomi máa ń dáná fún wọn. Gbogbo wọn, wọ́n máa jẹun. Because Queen Naomi ò mọ nǹkan tó wà lọ́kàn wọn. Wọ́n ní inú èèyàn jìn. Wọ́n ní inú èèyàn jìn kò jẹ́ káwọn ká gbóòórùn àṣebí. Ṣé ó ti yé yín? Títí, títí, tí gbogbo wọn fi bẹ̀rẹ̀ sí fẹ́ kábíyèsí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n sọ fún yín, ojú Queen Naomi ti rí. Ojú wọn ti rí gan. Mélòó la fẹ́ sọ fún yín? Àwọn nǹkan míì wà tá tí ẹ lè sọ lórí social media because àwọn èèyàn ní, "Ah, báwo lèèyàn ṣe fẹ́ sọ?" Mo gbọ́ ọ̀rọ̀ kan alleged ni, but mi lè sọ because ó ti tóbi jù. Ó ti tóbi jù, mi kò lè gbẹnu mi jáde. So ẹ̀yin èèyàn lé, kábíyèsí láwọn ò fẹ́ràn kankan spiritual o. Ẹ mọ̀ pé ó bọ́ síta, ó ń sọ pé spiritual husband ó ní kábíyèsí. Irọ́ ló bá dé. Ẹ̀yin èèyàn, gbogbo nǹkan tí Ashley sọ pátápátá, irọ́ ló bá dé. Anyway, allege ni nǹkan táwa gbọ́ làwa sọ fún yín o. So tó bá tún yá, màá tún mú gist mi wá fún yín, èmi ọmọ yín ni o, Mashola Gist TV. Ẹ share, ẹ share, ẹ share, ẹ share. Ẹ like, ẹ subscribe. Nítorí pé bẹ́ẹ̀ bá ṣe ń share báyìí, lọ́lọ́run máa bá mi bless ọwọ́ yín. Ló máa bá mi rọ̀jò ìbùkún sínú ọwọ́ yín. Lọ́wọ́ yín á máa fún yín ní owó ní ńlá ní ńlá, contract ní ńlá ní ńlá, business ní ńlá ní ńlá, ní àṣẹ Ọlọ́run ọba. Kábíyèsí àti Queen Naomi, mo gbàdúrà fún yín o. Ọlọ́run á bá yín parí gbogbo nǹkan tó wà láàárín yín o. Gbogbo àwọn tó yẹ kó fẹ́ tú yín ká, Ọlọ́run ò ní fún wọn ṣe o. Ọjọ́ èní á san gbogbo ẹ̀yin ará lé síre. Á san yín sówó, á san yín sọ́mọ, á san yín sálàáfíà o. Ẹ ṣé gan ni o. Èmi ọmọ yín ni o. Mashola Gist TV. God Almighty will bless you. Thank you so much. I love you.